Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين. فلما رأوا زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به.
Ẹ̀yin lẹ́mọ̀ tàkè ìwọ ló mọ̀ ọ̀rọ̀ tí o bá lọ́rùn sọ. Bàbá ní ká máa sọ sítórì. Ẹ̀sọ́s. Àwa tọ́lọ́run kó jẹ́ ká bá Sàké Kàmọ́rù nínú ayé tó tún ṣe bẹ́bẹ́bẹ́bẹ́. Ìràwọ̀ tí ó lè tán láéláé. Ìmùlẹ̀ ayédáadé mi MC Olúọmọ nọ́mbà wá. Tẹ́ẹ̀mí bá ti rí mi, ẹ̀gbọ́n, ó yẹ kẹ́ mọ orin tó máa ń là láti máa gbọ́. Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣe. Orin ẹ̀sìn nìyẹn, ọdún ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkó lọ padà, ẹ̀wá bá mi dúpẹ́. Ilẹ̀kùn ayọ̀ wá ti ṣí. Lórí Sàké, lórí ẹ̀sìn Olúọmọ, ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́. Ó dá ìkó lọ padà. Ẹ sọ fún wọn lórí ẹ̀sìn Olúọmọ, ibi wọn rí o, wọ́n fi gbé lọ́nà. Ayédáadé, ibi wọ́n má ti wọ́n fi gbé lẹ́nu. Orí kì í fáwọn, ẹ̀dọ̀ kì í dùn mí. Òtútù mẹ́ja lálẹ́ odò. Àìlómi ní dàgbà, olómi lọ́dún. Igi bá lò ó ní láti ságbọ́sẹ́. Iwájú iwájú, lọ́wọ́ ẹ̀mí tí ó sí. Àdúgbò àdúgbò, lọ́wọ́ yẹnu. Sàké sọ fáyédáadé. Ẹsẹ̀ tẹ̀, orí ló tẹ́ ní bá ti tẹ̀. Àdúgbò láyé. Epo obi ní màṣírí obi, àdùnkẹ́ sọ. Epo ọ̀tàrẹ́ ní màṣírí ọ̀tàrẹ́. Torí pé àwọn ọlọ́tẹ̀, wọ́n dìde ogun, wọ́n dìde ogun. Ọlọ́yẹ padà wíṣẹ́, ọlọ́yẹ padà wíṣẹ́. Ọmọ oníṣẹ́ kò lọ́wọ́ lórí ayédáadé. Ọyọ̀kọ̀yọ̀ kóńdó, ọyọ̀kọ̀yọ̀ kóńdó, ọ̀dọ̀ wọlé ọ̀la. Wọ́n ní ká kàkẹ́ bí wọ́n ṣe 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 àbí ṣàwádà ló. Ọlọ́ṣẹ́, ọlọ́ṣẹ́ kò dúdú wa. Bàbá ìsìnkú Sàké kí ló ti wí? Abẹ́rẹ́ kò dọ̀bọ̀. Bàbá ìsìnkú Sàké àwọn aláyé kọ́ má ṣe kọ́ wí wá. Ibi wọn rí ọkọ̀ bíbẹ̀. Sàké ló ní kí n máa sọ fáwọn tó bínú ayédáadé. Báwo ló ṣe lò ṣẹ̀mí ẹ sí? Wọ́n á ní ẹ. Wọ́n láì wọ́n lọ kú. Òyìnbá sórí ló àbò yẹ lọ. Kò máa wí opportunity níṣẹ́ bí ẹ̀dá o. Lọ́rẹ́ bábílà rẹ̀ ọ̀rẹ́ ṣe ń lọ. Kó má lọ mọ́. Báwo ló ṣe lò ṣẹ̀mí ẹ sí? Ìṣèlú sọ́mọ́ yìí bá. Kò máa wí opportunity níṣẹ́ bí ẹ̀dá o. Lọ́rẹ́ bábílà rẹ̀ ọ̀rẹ́ sọmọ yẹn dáadé. Àwọn ọmọ yẹn dáadé jọ. Ẹ káàbọ̀ sí lágbára pàṣẹ. Ọdún kò lẹ́nu kú mo ní níta. Lórí yọmi, ọmọ rẹ̀ ní ayé máa tó. Bàbí, wọ́n ní bọ́lá ní gbàdá tó ké mọ́ MC. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá. Bóyá bá mi sọ báyìí dáadé. Ṣìyàn Bọ́lá, olúkú ewu, gbọ́bà, Ṣìyàn Bọ́lá, olúkú ewu, Ládìgbòlù, Ẹ̀gbọ́n mi ló tún bá náwó ẹ̀. Sáké Kàmọ́rù bẹ lójú àgọ́. Ìsèyí Sáké Sáké Kàmọ́rù. Bàbá Ìsèyí. Òyìn tábà ti sọ. Pàdé MC mi. Òyìn tà. Pàdé Ayédáadé.
Oyita, Pàdé Ayédáadé.
Bàbá mi bẹ lójú àgọ́ lọ́wọ́lọ́wọ́. Mo pariwo ẹ̀. Ayé gbọ́. Òyìn ta o. Àǹtí mi. Ìgbà tó wá bá mi ṣe pàṣẹ àdúgbò sọ́ra àǹtí yìí sàs. Pass ló fi bá tèmi jẹ́. Nígboro Ẹ̀gbá. Nígbà tí mo kọ́mọ jáde, mi ò lè gbàgbé Òyìnbá. Òyìnbá ló bá kọ́kọ́ kọrin lọ́jọ́ náà wí èyí tó pọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Òyìnbá náà sọ. Ọmọ ní Adúkẹ́ mi gò. Ẹ̀gbá máa gbàlejò Adúkẹ́ mi gò. Ìbúrò mi, àrídùn máa gbọ́. Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Ìbúrò mi, àrídùn yóò, ọwọ́ mi lókè o. Aláṣẹ Ibrahim, Kọ́lá Digitala, printing and press. Òyìnbó printing and press, Ibrahim. Ẹjọ́ máa lọ bẹ́ẹ̀. Mo dá kẹ́kẹ́kẹ́kẹ́ mo mú lè gbọ́ gbọ́. Ibrahim, mo dá kẹ́kẹ́ títí títí mo mú lè jẹ ọ̀pẹ o. Ọ̀pẹ títí títí mo jẹ bójú lọ́rọ̀ odò pàkìlá pàkọ́ dápàkọ́ sí. Òjò pa mí ó máa ṣe pọ̀ rẹ̀ mi o. I need you smart o. Bóyá torí I need you smart o. Gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀, ọmọ kò sọ́kọ́. Gbogbo ibi tí mo lọ. Yébà, gbogbo ibi tí mo ti bẹ̀rẹ̀, gbogbo ibi tí mo dé. Ọmọ kò sọ́kọ́ o, gbogbo ògo ló yẹ o. Ọmọ kò sọ́kọ́ Ibrahim. Alidu. Òyìnbó tó ta mọ́tò tó ra mọ́tò. Ẹ wá ní pátápátá. Nítorí yá.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.